Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Mo dúpẹ́ pé mo ráàánú gbà, mo sì dúpẹ́ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbi tẹ̀ tí ń wò wá, ẹ̀yin náà ráàánú gbà ó, nítorí pé Ọlọ́run ọba lọ́ba tí ń ṣàánú fún ẹ̀dá. Àsìkò dédé àsìkò yìí, àkú bójú ọjọ́ ṣe rí, àkú bó ṣe ń lọ nígboro lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàńlá ayé. Ẹni pé lágbàńlá ayé bó ló ṣe jẹ́, mo fi ń dá yín lójú yí pé kò sí bọ́ mo ṣe ṣorí lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò pé bákan náà ló ṣe ṣorí lókè òkun, torí mo láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ lókè òkun yàtọ̀ sí orílẹ̀‐èdè Áfíríkà tó jẹ́ pé lóòrèkóòrè làjọ ń sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe ń lọ nípa tọrọ̀ ajé ni, nípa ti èwo tó ni ìyanṣẹ́lódì. Tó Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi o, lórí ètò Ká Ṣàlàyé lónìí. Náà lèmi wà ká kọ́ ọmọ bó ṣe ń lọ ń gbòòrò náà ni. Ọlọ́ọ̀bẹ Elédùmarè ajẹ́ kó máa jú wá ṣe, ajẹ́ kó rọrùn fún gbogbo wa pátápátá, nípasẹ̀ ti ìkóròyìn jọ ni àbí nípa ti iṣẹ́ òòjọ́ wa èyí tá à ń ṣe. Ìkóròyìn jọ lèmi wà kí n sì máa fi tó ẹ̀yin ará ilé létí bó ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé náà máa gbàgbé, ẹ bá ń sọ fẹ́ lòmíì kó tó sọ fẹ́ lòmíì pé a ti bọ́ sórí afẹ́fẹ́ náà nìyẹn, a sì ń retí ìpolówó ọjà láti ọ̀dọ̀ yín. Ẹgbẹ́ ìpolówó yín wá, kí nìkan tẹ́ ń tà, kí nìkan tẹ́ ń ṣe, kí nìkan tẹ́ fẹ́ káràlú mọ̀ ní tó jẹ́ pé ó wà ní ìlànà tí òfin tí olùgbàdì òfin. Ẹgbẹ́ wá sórí ètò Ká Ṣàlàyé. Bó jẹ́ pé ìṣẹ́jú pẹ́rù lẹ fẹ́ rà, àbí ìṣẹ́jú 10, àbí ìṣẹ́jú 15 òun lẹ fẹ́ rà nílé iṣẹ́ wa ni àbí lórí ètò Ká Ṣàlàyé, mo wà nílé bíbà fún yín. Ẹ darapọ̀ mọ́ mi, ẹ gbójú òpó ìdọ́dọ̀ mi o, 09057012081. Tó ẹ jẹ́ kí n kàn fi eléyìí tó yín létí. Bàbá wa kan láti ìlú Ọ̀yọ́, nípa ohun tá a gbéyẹ̀wò níjọ́wọ́ yìí àná, tá a gbéyẹ̀wò lórí ètò nípa ìgbéyàwó ní gbogbogbò. Bàbá wa wọ́n ní pé kú ètò, ọpọlọ wa ò níjọba, ọ̀pọ̀lọpọ̀ àdúrà tẹ máa ń ṣe fún wa náà ní láṣẹ Elédùmarè, ṣe púpọ̀. Wọ́n lórúkọ àwọn ní Yusuf Ọláìdé láti Ìbàdàn. Wọ́n ní pé kò sí tó burú níbi ìgbéyàwó gbogbogbò tí ìjọba ìpínlẹ̀ Kánò ń ṣe fún àwọn ẹ̀ tó bá nífẹ̀ẹ́ láti ṣe ìgbéyàwó báyìí, pé ọ̀nà láti dènà ìwà àgbèrè láàárín wọn ni. Wọ́n ní ó dáa bẹ́ẹ̀ táwọn ìpínlẹ̀ yòókù náà tí wọ́n bá lè gbìyànjú láti máa ṣe irú ẹ̀. Bóyá jẹ́ pé èèyàn kan láti èèyàn rẹ̀ láti ìpínlẹ̀ láti bóyá Ivory Coast, Abidjan, wọ́n ní pé àkòdá rárá, pé pàápàá jùlọ nílẹ̀ Yorùbá àwọn òǹgbàrú ẹ̀ láàyè, wípé tó bá ń ṣerú ẹ̀ bọ́ọ̀nà ìfẹ́ ṣe àwọn ọlọ́pàá máa fẹ́ nà pánà yẹ, ká pe toníwá, ká pe tẹlẹ́mù, ká máa ṣọ, ká ṣe gbogbo ẹ̀, ká wá pẹran màálùú lọ lórí ìgbéyàwó, wípé nílẹ̀ Yorùbá kò lè ṣeéṣe, pé àṣà àti ìṣe títí wa ó yàtọ̀ sí tiwọn lókè ọya, ó sì yàtọ̀ sí tiwọn ní ilẹ̀ Ìgbò. Àwọn oníkálukú náà pọ̀ tán sọ táwọn èèyàn sọ mú kan ní pé kí n mú pé ibi tí A tò sí ni ibi tí B tó tò sí lélẹ̀, ẹ pé abd náà ni àti ìwárí ti dí báyìí. Ṣùgbọ́n ní tó wà ńlẹ̀ àti ríyàn kan tó ní kò ṣeé ṣe, ó fi ti àṣà àti ìṣe ẹ̀yà oníkálukú sí. Abala kejì ní ó ṣeé ṣe, àwọn fi tẹ̀sìn gbé nílẹ̀ wípé pé tó bá ń ṣe bẹ́ẹ̀ gbogbo gbìyànjú kó mọ̀ dáàbọ̀ náà ni. Tó ìyẹn ní abala ti èyí tá a gbéyẹ̀wò ní ṣé ọjọ́ ọ̀sẹ̀ tó kọjá ni, mi ti rántí ọjọ́ náà, ṣùgbọ́n ọ̀sẹ̀ tó kọjá òun la ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ náà lórí ètò Ká Ṣàlàyé. Ẹ jẹ́ kí wọ́n fi lè kí o gbà pé a kú kíni ìyẹn àwọn tó bá darapọ̀ mọ́ ti ìyanṣẹ́lódì. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ mú lára ẹ̀ ni pé ilé ìfowópamọ́ darapọ̀ mọ́ àgbáríjọ ẹgbẹ́ òṣìṣẹ́ fún ìyanṣẹ́lódì. Nígbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe Ìyanṣẹ́lódì oníkìlọ̀, warning strike, ọjọ́ 2. Inú mi ti ẹ̀dùn tán sọ pé aláìní gbèdéke ni, indefinite. Ó dàbí pé àwa náà ti ń ṣe àti wo àwòkọ́ṣe bí wọ́n ṣe ń ṣe ní òkè òkun, torí ó fẹ́ tó láti bí ọdún tó kọjá, àwọn èèyàn mi tó wà ní London, wọ́n ní pàápàá jùlọ ti ìgbòkègbodò ọkọ̀ oríṣiríṣi, àwọn lè náà lọ warning strike, àwọn nọ́ọ̀sì wọn náà wọ́n lè lọ warning strike ọlọ́jọ́ 2, wọ́n lè lọ ọlọ́jọ́ mẹ́, ṣùgbọ́n kò sí indefinite gbogbo strike wọn. Gbogbo ẹ̀ náà láti pe àkíyèsí ìjọba sí nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ṣe pẹ̀lú ìgbà tí ìjọba ti yọwọ́ ọ̀rọ̀ wọ epo kúrò. Wọ́n sì ní pé ó ní nǹkan tí ìjọba bá wọn sọ kan tó padà. Wọ́n wá ní ìjọba ò fẹ́ má déhùn wọn ṣẹ pẹ̀lú nǹkan tí wọ́n bá wọn sọ. Ìdílé ilé ìtàn fi náà fẹ́ lọ sí ìyanṣẹ́lódì oníkìlọ̀ fún ọjọ́ 2. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 5, wọ́n ní yóò wá tẹnubẹ́po ní ọjọ́ 6. Nǹkan tí wọ́n sì ń béèrè fún òun náà ní pé owó ìrànlọ́wọ́ fún àwọn òṣìṣẹ́ látìgbà tán ti yọ ìrànwọ́ owó epo kúrò. Wọ́n ní nǹkan ò fararọ, kò dẹrùn fún aráàlú. Tí wọ́n ní kì í ṣe pé kò kan àwa náà tá a wà ní ilé agodo ń bí. Ẹ bá béèrè pé kí lèmi wá ṣe lórí ètò, torí tí yín náà la ṣe wá sórí ètò. Tá a bá wá, báwo la ṣe fẹ́ tó yín létí, pàápàá jùlọ àwọn èèyàn tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ láǹfààní láti rí bó ṣe ń lọ. Ṣùgbọ́n kí n fún tó yín létí ní ṣókíṣókí, ó dàbí pé fún ìgbà àkọ́kọ́ irú ẹ̀ tó fẹ́ dàbí pé àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́, iléeṣẹ́ mádàndófò yẹn, insurance, àtàwọn tó farapẹ́ wọn, wọ́n darapọ̀ pé àwọn tẹ̀lé nǹkan tí àgbáríjọ gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigeria Labour Congress, tí ó pè fún pọ́n náà máa darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìwádìí àti gbogbo ibi tí àwọn akọ̀ròyìn wa tán mójútó, ó dàbí pé àwọn ilé ìfowópamọ́ kan láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bíi Delta, Anambra, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, àwọn bòmíì náà lẹ́kọ̀ọ́, bọ́tẹ́ pọ́n tẹ̀ lọ síbi iṣẹ́, àwọn míì ò ṣí ilẹ̀kùn. Ṣùgbọ́n mi rò yí pé wọn ò ṣiṣẹ́. Èmi ò láǹfààní láti lọ ilé ìfowópamọ́ tèmi lánàá ni. Mi ìbá tẹ̀ ní kí n lọ ṣàtótónu, kí n lọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò láǹfààní láti lọ. Ṣùgbọ́n bí ọwọ́ aago 8 láàárọ̀, àwọn èèyàn ń pàráàrọ̀ ara bóyá àwọn báǹkì máa ṣí àbí wọn ní ṣí wọn, pé torí ìròyìn tí wọ́n ti gbọ́ òun ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà tó máa dalẹ́, kì í ṣe gbogbo àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́, kì í ṣe gbogbo báǹkì náà ni kò ṣiṣẹ́, nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ látẹnu àwọn òṣìṣẹ́ mi, òṣìṣẹ́ wọn, wọ́n ní ilé ìfowópamọ́ dúnkòkò mọ́ wọn pé tán bá fi lè darapọ̀, táwọn bá ṣí fún àwọn kọ́sítọ́mù, àwọn oníbàárà wọn, wípé wọ́n á fi mú dánrin o. Pé lè ló fà á tó yẹ pé àwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan wọ́n ṣí ṣọ́ọ̀bù wọn lẹ̀ kí àwọn èèyàn oníbàárà wọn kó lè máa wọlé, kó máa jáde. Mo tẹ̀ wá wò ó ńgbà tí mo kọ́ tó tán báǹkì náà máa darapọ̀ mọ́. Gbàtẹ́ darapọ̀ tẹ́lẹ̀, èrò mélòó ló ń wá báǹkì tí ìbá ṣe pé èèyàn ní ìpèníjà kan pé ìyẹn complaint tó lọ bá wọn fún ìpè nǹkankan. Láyé òde òní, ATM gan fẹ́rẹ̀ pé èrò pọ́ǹdì ATM bíi tẹ́lẹ̀ mọ́. Online kálukú ń transfer owó látòrí fóònù ẹ̀ ní owó orí afẹ́fẹ́ là ń ṣe ń sìn. Ó ní ẹ múra nǹkan báyìí, bẹ́ẹ̀ ra nǹkan 500 gan sọ ti ṣe transfer, pàápàá jùlọ láwọn kéréje kéréje kan tàn tẹ̀ wá ń charge ₦10, ₦25, ₦26, tó yẹ kó tó bá ti ṣe báyìí, ọwọ́ kan ní gbogbo ẹ̀. Ẹ̀ ńgbà tó náà máa daṣẹ́lẹ̀ mu ni, ńgbà tẹ́ ẹ̀ daṣẹ́lẹ̀ tẹ́lẹ̀, èèyàn mélòó lẹ rí lọ́dọ̀ yín tó tún wá ra ìjàmbá? Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, nǹkan tó máa dáa ni, pàápàá jùlọ pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé fún ìgbà àkọ́kọ́ tó yẹ pé ní kì í ṣe pọ́n kí n darapọ̀ tẹ́lẹ̀. Wọ́n tí wọ́n bá fi darapọ̀, tí wọ́n bá fi tí wọ́n kì í ṣe kí n darapọ̀ tẹ́lẹ̀ náà ni pé tí wọ́n bá lọ sí ìgbà tí wọ́n bá ṣe onígbèdéke tí ò ní gbèdéke tí wọ́n bá dálẹ̀, ó bá yẹ pé ilé ìfowópamọ́ náà máa yalù, tó máa mú àwọn òṣìṣẹ́ wọn, tó máa lù wọ́n, tó máa kówó olówó lọ. Bóyá torí ẹ̀ náà máa ń wà níbi tó máa tilẹ̀kùn mọ́ra wọn síbẹ̀. Ṣùgbọ́n ní tẹ́lẹ̀ wọn làwọn náà darapọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó tẹnu tó jẹ́ general secretary deputy wọn èyí tó buwọ́lù, tí general secretary NUPENG, Mr Mohammed Sheikh, tí ó bu ọwọ́ lù, tó sì sọ yìí pé ó ṣe pàtàkì fún àwọn láti darapọ̀, pàápàá jùlọ nínú ìdarapọ̀ ilé. Ó ní nǹkan tó tún mú tó yọ jáde ní kókó tó ní pé àwọn tó ń sọ fún eléyìí ṣèkìlọ̀ fún ìjọba kan yéé tẹnubọ tójú bọ akitiyan ìṣe Àwọn òṣìṣẹ́ láàrin ara wọn. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n fẹ́ pé wọ́n máa pín wọn sí méjì, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ńgbà tí wọ́n ní pé tẹnu yóò bá ti kò jù bẹ́ẹ̀ náà lọ. Wọ́n náà ń ṣe ìkìlọ̀ fúnjọba pé kó gbájúmọ̀ nǹkan tí ó fojú sí, kó mọ̀ kẹnu bọ ìṣe báwọn ṣe ń ṣe láàrin àwọn òṣìṣẹ́. Wọ́n fi lè tó ìjọba létí, wọ́n sì jẹ́ káràlú mọ̀ pé àwọn mọ bí ìjọba ṣe ń ṣe, kó má da àárín àwọn rú. Tó ẹ jẹ́ ká lọ sí ti kíni òní náà ni, òní náà la máa gbọ́ gbogbo ẹ̀. Wọ́n ló ń bọ̀ ń bọ̀, ìjọ kan náà ni ẹni tó dá 20 ọdún, 20 ọdún bọ̀ àkú ìjọ wo, ó ń bọ̀ àkú ìṣẹ́jú kan. Tó bá fẹ́ di 12 midnight, 20 ọdún fẹ́ di ó di ìṣẹ́jú kan náà nìyẹn. Kí ni nǹkan tá à ń sọ? Ìjókòó ìgbẹ́jọ́ èsì ìbò ààrẹ àti gómìnà àtàwọn iléègbìmọ̀ aṣòfin mú kí àwọn ènìyàn kó àyà sókè. Ẹ mọ́ káyà sókè mọ́. Wọ́n ti sọ pé èní náà ni wọ́n sọ ẹni tí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tọ́ sí, tó já mọ́ lọ́wọ́, ẹni tó yẹ kó wà ńbẹ̀. Èní gangan ni, kì í ṣe ọ̀la. Àtàwọn gómìnà náà tó pẹjọ́ nítorí gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní pé ó ní iye ọjọ́ tí látijọ́ tí wọ́n bá tí olùpẹ̀jọ́ bá ti pe ẹjọ́, ó ní iye ọjọ́ tí ó yẹ kó gbà kó tó di pé wọ́n gbọ́dọ̀ ti ṣèdájọ́ ẹ̀. Wọ́n sọ pé ní oṣù kẹsàn-án yìí, on the 16 gangan ni ló máa pé iye ọjọ́ tí wọ́n fi sílẹ̀. Ṣùgbọ́n ní báyìí báyìí o, èní tó jẹ́ ọjọ́ wo wọ́n máa fi ìdájọ́ yẹn, wọ́n máa fi tó ara lé létí. Àwọn tó sì jẹ́jọ́ ń jẹ́jọ́ lórí ti ìpínlẹ̀ Èkó, gómìnà Sanwó-Olú, wọ́n pè lẹ́jọ́ pò ń kọ́ ló wọlé. Wọ́n pè Sokoto, Delta, Kano àti àwọn bíi 21, 21 other governors tí wọ́n pè lẹ́jọ́ pé àwọn kan náà wọlé. Pàápàá jùlọ ní ti ààrẹ Àtíkù, Òbí, wọ́n pe Tinubu lẹ́jọ́ pò ń kọ́ ló wà ń bẹ̀. Àwọn amẹ́ni tó wáyé kó wà ń bẹ̀ náà méjèèjì ti bí number 3 àti number 2, wọ́n pe number 1 lẹ́jọ́ ìpè kó bọ́ sí ibi. Lẹ́yìn ìgbà tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ní kété láti ọdún 2022 ní ẹni tó jẹ́ Chief Justice of Nigeria, ìyẹn Justice Olúkáyọ̀dé Ariwoola, ó ti ṣèbúra fún àwọn adájọ́ tó lé ní ṣe 400 la máa pè ní 307 justice ni wọ́n máa ṣe, wọ́n kọ́kọ́ ṣe ìbúra fún ìpè kí wọ́n ṣe ìdájọ́ lórí ẹ̀. Nígbà tó tó máa di oṣù karùn-ún, wọ́n tún ṣe ìbúra fún àwọn bíi 39, gbogbo wọn lọ síbi 346. Adájọ́ 346 ló ń gbọ́ ẹjọ́ lórí pé òwò ẹ̀mí ló tọ́ sí, ìwọ kọ́ ló tọ́ sí. Ìyẹn ní báyìí báyìí o, à ń retí bí ó ṣe máa lọ gẹ́gẹ́ bí àlàkalẹ̀ inú ìwé òfin, ìyẹn section 285 subsection 6 1999 tá à ń gbé, tá à ń lò báyìí. Ó ní 180 days ó ní wọ́n ní láti fi gbọ́ ẹjọ́ yìí kí wọ́n sì fún wa ní èsì bí ó ṣe lọ. Oníkálukú wọn náà ló nírètí pé òun náà ló máa já mọ́ lọ́wọ́, ọ̀dọ̀ òun ló máa já sí, ọ̀dọ̀ yín kọ́ ló máa já sí. Ó dáa náà, à ń retí bó ṣe jẹ́ pé ibi tó wù tó bá já sí, àdúrà tá ń gbà ní ibi rere ni ó máa já sí. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó jẹ́ agbẹjọ́rò ti fún ti Àtíkù, ó ní kán má dúnkokò, káwọn adájọ́ kán má gbà fún ẹnikẹ́ni tó wà nínú ìjọba lórí ìjọba kó dúnkokò mọ́ wọn, pé gbogbo ojú báyìí òun ló ń wò wọ́n. Bákan náà sì ni ti APC, ó ní pé no shaking, kò sí mímì kan tí ó mi àwọn, ọkàn àwọn balẹ̀ pé àwọn tó àwọn ní ìgbẹ́jọ́ máa ṣe lóore. Tí ẹgbẹ́ òṣèlú Labour, wọn náà jí mandate àwọn ni, àwọn sì gbà padà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣà ń retí ibi tó bá dára, òun náà ló máa já sí. Ẹ̀yin aráàlú, ẹ ra farabalẹ̀, fọkànbalẹ̀ o. Ẹ má yẹ pé torí pọ́n gbẹ́jọ́ dájọ́ kan, ẹ wá bọ́ síta, ẹ̀ ń jugi, ẹ̀ ń ju àdá, ẹ̀ ń jókòó, ẹ wọ́n jọ wáyé o, nítorí pé àlàáfíà ìlú ló jẹ gbogbo wa, ló yẹ kó jẹ gbogbo wa lógún. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. A fẹ́ lọ síbo ìpínlẹ̀ Borno Níbi tí wọ́n ti ń gbin igi, wọ́n ní pé ìpínlẹ̀ Borno gbin igi 1,200,000, 1.2 million igi. Wọ́n sì ti pín àwọn igi káàkiri láti ìjọba ìbílẹ̀ náà máa bẹ̀rẹ̀ sí pé seedling àwọn èso ohun tó fẹ́ gbìn. Wọ́n ti pín káàkiri àwọn ìjọba ìbílẹ̀. Wọ́n náà ń gbìyànjú láti rí i pé ńgbà tí wọ́n fi di ọdún 2024, àwọn ti gbìn tó igi bíi 5 million sí 10 million, 5 to 10 million. Àwọn ní gbogbo ìjọba ìbílẹ̀ wọn, 27 local government ni wọ́n ti fún ní àwọn seedling tó máa gbìn. Wọ́n sì tún pé àwọn aládàáni kọ̀ọ̀kan náà kọ́ náà tó ń bá wọn gbìn igi. Kí ni pàtàkì tó ṣe fẹ́ gbìn igi? Wọ́n nítorí desert ó ti ń fi wá sí ọ̀dọ̀ àwọn, kó sì mọ́ di pé ìpínlẹ̀ Borno di tí ó wà nínú ìtàn pé ìgbà kan wà tí ìpínlẹ̀ kan jẹ́ Borno àti desert ti gba ibẹ̀. Yàtọ̀ síyẹn, lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ Boko Haram gbogbo ẹ̀ tó ti dé, gbogbo igi tí ó ń dáàbò bo iyẹ̀pẹ̀ àti atẹ́gùn láti desert tó ń fẹ́ wá sọ́dọ̀ wọn, wọ́n ti ọ̀rọ̀ ogun ti kó lọ. Yàtọ̀ sí pé wọ́n yìnbọn lù ú àbí wọ́n yìnbọn oríṣiríṣi nǹkan olóró tán yìn ìlú ibẹ̀, àti àwọn èèyàn tó sá kúrò láwọn àgbègbè kan. Ohun tó tún dà bẹ́ẹ̀ òun ni pé àwọn èèyàn ti sọ igi tó ń dáàbò bo àwọn nǹkan báyìí, wọ́n ti sọ di nǹkan ìdáná. Kerosene ò ṣeé kọlù, afẹ́fẹ́ gáàsì ìdáná aláfẹ́fẹ́ náà kò ṣeé kọlù. Wọ́n ti sọ gidi wọ́n tán fi ń dáná. Ìdílé tán fi gbìyànjú pé àwọn máa dájú pé àwọn gbin igi tó 5 to 10 million tó bá kí ó tó di pé ìjọba àwọn tẹnu bọ epo. Ọlọ́run fún wọn ṣe o. Gbogbo igi náà má sì ṣe ń gbìn kọ́ lọ́ọ́ bá kó jẹ́ kí àwọn tí wọ́n kọ́ lọ́ọ́ má yẹ káwọn tí wọ́n ń ṣọ́ igi kó dàgbà kán tún lọ yà á ké sí i. Gbẹ̀nà máa náà wọ́n sọ di alápákó, wọ́n á là, wọ́n fi ṣe pa, wọ́n á gé, wọ́n tún fi ṣe pákó. Nígbà kan lẹ́kọ̀ọ́ yìí, gbogbo igi la rí ní wọ́n ti darí igi káàkiri. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan ìdàgbàsókè ojú pópó, gbogbo igi náà ti bẹ́ lulẹ̀. Wọ́n bẹ́ lulẹ̀ tó rè àti ìrì kan gbìn míì padà. Ọlọ́ọ̀bà sọdẹ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Borno, ètò ẹ̀yìn náà gbìn, ẹ̀ mọ́jọ́ òde pẹ́ tó fẹ́ ṣe ìdàgbàsókè kan, ẹ̀ tún yàdá tì, ẹ̀ tún gé dànù. Owó náà lẹ fi ra seedling, owó náà ni àwọn tẹ́ ẹran lọ́kàn lọ gbìn, ẹ̀ náwó ń bẹ̀ ni bẹ́ẹ̀ tí ẹ̀ náwó ẹ̀ nára tó. Ẹ jẹ́ ká lọ síbo ibẹ̀ Òkè Ọya náà, agbègbè Òkè Ọya òun náà ni mo wà. Wọ́n ní kí náà sọ náà ni pé ẹ̀yà ẹgbẹ́ adúnkokò mìíràn yóò tún dìde. Shettima ló sọ, kì í ṣe dẹ̀ Shettima vice president o, àwọn kọ́ là ń sọ. Wọ́n ní pé àwọn Arẹwà Youth Council, kí náà pè wọ́n ná, wọ́n yà ní AY ọ̀nà ni the Arewa Youth Consultative Forum, the Arewa Youth Consultative Forum, AYCF, òun ni wọ́n ń gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìmọ̀ràn yìí pé kán gbé ìgbésẹ̀ láti rí pé gbogbo ọmọ tán sí iléèwé, kán bá wọn gbìyànjú láti dá padà, kán dá wọn padà sí iléèwé, kó wọ́n lọ dàbí pé òwe tó ń pa pé ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣú yálò. Táwọn ọmọ yóò bá lọ iléèwé, time bomb náà máa jẹ́ lọ́jọ́ iwájú. Àwọn oníṣẹ́ láabi wọ́n bá tún kó wọn lọ kó bọ̀ sí wọn lọ́wọ́, tàbí wọ́n ṣe ń dàgbà sí, wọ́n á ní pé ìjọba ò rí tàwọn rò, aráàlú ò rí tàwọn rò, òbí àwọn ò rí tàwọn rò, kó má ní pọ́n máa lọ di wàhálà sí ìlú. Wọ́n ti wá fi tó wa létí báyìí látẹnu ẹni tó jẹ́ ààrẹ wọn, ìyẹn ààrẹ AYCF, ìyẹn Alhaji Yerima Shettima. Ṣẹ́ni pé ó yàtọ̀ síra wọn, kì í ṣe Kashim eléyìí ni Yerima Shettima ni eléyìí. Ó ní pé kí gbogbo kí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbìyànjú láti dá àwọn ọmọ ìpadà sí iléèwé. Bí bẹ́ẹ̀ kọ́, kó má yẹ pé àwọn náà máa tún di ẹ̀yà ẹgbẹ́ adúnkokò mọ́ni tó máa tún dìde, tó máa dá wàhálà lẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Àti sọ lóríṣiríṣi ni Boko Haram, banditry, terrorism àbí terrorist, gbogbo ẹ̀ wọ́n ṣàkún gbòòrò lẹ́yìn àti kidnappers, gbogbo ọ̀nà ṣàkún ìgboro. Kó má rí pé omi tó máa tún jáde, wọ́n á tún orúkọ míì fún. Ọlọ́run ọba Elédùmarè á gbà fún wa kí orílẹ̀-èdè Nàìjíríà wa kó mọ́ di ibi tó jẹ́ pé wọn lórúkọ míì tó ń sọ wọ́n. Èrò ààbò ó mẹ́hẹ̀, ọ̀rọ̀ ààbò ó mẹ́wẹ̀ bọ́ọ̀ mẹ́hẹ̀, á jẹ́ pé òṣìṣẹ́ ọ̀dàṣẹ́ sílẹ̀. Bí ò sí yẹn, ọ̀rọ̀ àjẹbánu. Bí ò sí yẹn, wọn náà gbógun olóró, àbí kán ká wọn mọ́bì kan, àbí kán ní bàbá àgbàlagbà kan wọ́n fipá bọ́mọ ọdún 7 sùn, Gbogbo nǹkan báyìí, ẹ jẹ́ ká tiẹ̀ máa gbọ́ ìròyìn tí ó dára tó lọ́ ní pé dídùn dídùn báyìí lọ́sàn máa sọ orílẹ̀-èdè Nàìjíríà, ó máa sùn dídùn. Ẹ jẹ́ ká lè agbára káwọn nǹkan tí wọ́n ní fún wa bẹ́ẹ̀. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. The Nigeria Police Academy yẹn, POLAC, ṣèdárò ìkan lára akẹ́kọ̀ọ́ wọn tó jáde láyé, Jika tó jáde láyé. Kí ni nǹkan tó fà á? Ṣe Nigeria Police Academy tó wà ní ìpínlẹ̀ Kano, ó jẹ́ ìkan lára iléeṣẹ́ ọlọ́pàá tí ilé akẹ́kọ̀ọ́ tó ti ń ṣe, tó ti ń iléèwé fún àwọn ọlọ́pàá ní ọ̀nà ìgbàlódé tí wọ́n dá sílẹ̀. Wọ́n dá sílẹ̀ ní ọdún 19, ọdún wo náà dá lẹ́yìn náà? Ẹ jẹ́ kí n wò ó ná. Tí ẹ jẹ́ kí tí bá débẹ̀, máa ṣe àlàyé lórí ẹ̀. Wọ́n dá sílẹ̀ ní ọdún 1988 ni wọ́n dá sílẹ̀. Lẹ́yìn tí wọ́n dá sílẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ ti ń jáde níbẹ̀ 1988 sígbà tá a wà, wọ́n ti láwọn tó ti kẹ́kọ̀ọ́ jáde níbẹ̀. Jikai jẹ́ ọmọ onípele ìkíní, 100 level. Ó jáde láyé ní ọ̀sẹ̀ tó kọjá. Ó sì jẹ́ ìkan lára akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele ìkíní tó yẹ, Department of Sociology ni ọmọkùnrin yìí wà. Ó jẹ́ ọmọ èèyàn kan tó ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin rí, tó jẹ́ pé bàbá ẹ̀ òun ni chairman of police, committee chairman of police, and lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti jẹ́ senator ní ètò ìṣèjọba èyí tá a wà yìí. Bàbá ẹ̀ náà ni Alhaji Haliru Jika. Ó ní bàbá ọmọ tí ó jáde láyé yìí. Nígbà tí àwọn iléeṣẹ́ àwọn adarí ilé ẹ̀kọ́ yìí tó fi ń tó àwọn aráàlú létí, wọn ní ọmọkùnrin yìí ó jẹ́ ọmọ tí ó ń ṣe takuntakun, tó jáfáfá, tó sì mọ̀ nípa ẹ̀rọ ayélujára dáradára, wípé ìpapòdà tó papòdà yìí ó jẹ́ nǹkan tí ó bà àwọn tó báyàn nínú jẹ́, tó ń sì bá gbogbo ẹbí, ará àti ọ̀rẹ́, pàápàá jùlọ àwọn tó ń jọ jẹ́ ṣàwáwù nílé ẹ̀kọ́ yìí, wọn náà bá wọn kẹ́dùn pé àdánù ńlá òun ló jẹ́ ní àkókò yìí, pé ọpọlọ tó gbóná yèrèyèrè báyìí ó wá gbé gbogbo ẹ̀, ikú sí lọ́wọ́ iṣẹ́ ní àkókò tí kò tọ́. Wọ́n sì bá gbogbo ẹbí àti ará, wọ́n bá wọn kẹ́dùn. Nígbà tí ìròyìn tàn jáde, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló jáde lórí ẹ̀, àti ìròyìn tó tọ́ àti tí ò tọ́. Lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV, àwọn ò kí ń bá wọn sọ ọ̀rọ̀ tí kò fìtàfìdí ẹ̀ múlẹ̀. Bóyá awuyewuye oríṣiríṣi ló jáde, mi ìfẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ tó jáde nípasẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé tòótọ́ ni, ẹni tó bá ní àrídájú kò jẹ́ kí ó tó wà lọ́wọ́ nílé iṣẹ́ wa ń bí. Lórí ètò Ká Ṣàlàyé, à ń nà ń bẹ̀ fáwọn aráalé. Àwa náà bá gbogbo ẹbí Alhaji Jika kẹrù, Sẹ́nitọ́ Alhaji kẹ́dùn ikú ọmọ wọn ní tí ó jáde láìpẹ́ ọjọ́. Àdúrà wa ni pé ẹni tó bá máa kú àkúkú dàgbà àdògbò, ẹ̀wọ̀n ní fi kú ọmọ ṣèwárọ̀ láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí wá padà sí ìpínlẹ̀ Èkó nítorí àwọn ọ̀jẹ̀wẹ̀mú oríṣiríṣi tá a fẹ́ ṣe ní ti báyìí báyìí. Kí ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó? Gómìnà Sanwó-Olú ṣe àbẹ̀wò sí ọmọdékùnrin tí ìfun rẹ̀ dàwátì. Ẹgbà mí ará ilé, ẹgbà mí ara mi, ẹ̀ta mi o. Nígbà tí ròyìn jáde, bó ló ṣe jẹ́ ìfun èèyàn láì kìí ṣe ìfun ẹran ó dàwátì. Ẹni tí ò bá ní fúnnú ṣó lè lókun àtagbára láti ṣe nǹkan kan ṣá? A lè sọ. Ṣùgbọ́n nígbà tí fọ́nrán yìí jáde pẹ̀lú ariwo, gbogbo bọ́kàn wa ṣe ń pòrú lọ́pọ̀ ènìyàn náà ń pòrúurú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gómìnà ti gbé ìgbésẹ̀, ó ṣàbẹ̀wò láì sọ fún wọn láti lọ wo ọmọ ẹ̀ ní ilé ìwòsàn tí ó wà. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ Èkó náà wọ́n sì ti pé bá a tanná sí i, wọ́n ti gbé ìgbìmọ̀ majority leader ilé ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ Èkó ọ̀nà tẹ̀fíṣẹ́ alága ìgbìmọ̀, wọ́n sì nìkan jábọ̀ padà fún ilé láàrin ọ̀sẹ̀ 2. Bákan náà ni wọ́n lu gómìnà Sanwó-Olú lọ́gọ ẹnu pé ó jẹ́ gómìnà tí ó já ọ̀rọ̀ aráàlú kúnra ní kíákíá. Gómìnà sì ṣe, ó ti pa á láṣẹ pé gbogbo ọ̀nà ohun tí ọmọkùnrin máa lò, ọ̀dọ́kùnrin tán máa lò fún ìtọ́jú, ìpè apá ìjọba ó ka palliative kan náà lélẹ̀.
Ẹ̀yin aráàlú tẹ́ ń bẹ̀rẹ̀ pé palliative kan fi sọ̀rọ̀ ìlera, ẹ̀kan náà ní eléyìí. Àdúrà wa ni pé kọ́lọ́n bá fún ọmọ ẹni okun àti àlàáfíà tó dára. Lórí ètò lẹ́nìí, àlejò wa tá máa gbé wá, dókítà oníṣègùn òyìnbó ni wọ́n. Wọ́n máa bá a tàn mọ́lẹ̀ sí pé báwo ni ìfun ṣe ń pòórá, kí ni pàtàkì ìfun, àti pàápàá tó bá pòórá, kí ni nǹkan tó yẹ kẹ́ni máa lò ń tòótọ́, ṣé tòótọ́ tiẹ̀ ní ìfun ń pòórá, kí wàá ní ìjìyà tó tọ́ sí ẹnikẹ́ni tí irú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ sí, àti pàápàá irú ìgbésẹ̀ wo ni àwọn ẹjọ́, kí ni ilé ẹjọ́ àbí àjọ àwọn oníṣègùn òyìnbó, kí ni ìjìyà bí ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé lórí ẹ̀. Dókítà wa ń gbà tó bá dé láti ilé agbára, wọ́n máa bá a tan ìmọ́lẹ̀ sí i ju bí èmi ṣe lè sọ ìlọ fún ìgbádùn ẹ̀yin ará ilé náà ni. Tó o jẹ́ kí wọ́n ṣe kí ni mo ní pé torí àwọn ìgbádùn lọ́kùn òjọ̀kan èyí tó wà nígboro, òun náà la fẹ́ pẹ̀kẹ́ lò. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa pàtàkì yìí bẹ́ẹ̀ látòrí ambassador Ọmọọba Adésínà Ọláyọkùn, mo kí wọn kú ayọ̀ ọjọ́ ìbí ẹ lórí ètò Ká Sálàyé. Èmi àtàwọn ẹmẹ̀wà mi pátápátá, mo gbẹnu wọn sọ, Adéjọkẹ́ ń kí ambassador Ọmọọba Adésínà Ọláyọkùn kú ayọ̀ ọjọ́ ìbí wọn. Bàbá bóyá pé adarí ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ojú yín ti rókun, ó ti rọ́ṣà yìí tó tẹ̀ tó wá ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ọgbọ́n ìmọ̀ àti òye láti fi ṣe atọ́kùn àti ìtukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run á bá wa fún yín. Ẹ mọ́ wa gbàgbé àwọn ọ̀dọ́, à ń retí láti ọ̀dọ̀ yín pé àwọn òye lọ́lọ́kan òjọ̀kan tẹ́ bá ní, ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún ọ̀dọ́ láti rí i pé ẹnu wa tọ̀rọ̀, ọwọ́ wa tókè, ọwọ́ wa tẹ́tí, ẹ gbìyànjú láti ṣe fún wa. Ọlọ́run á bá wa fún yín ṣe. Torí ẹ máa ń gbọ́ igbe àwọn ọ̀dọ́ ìdílé náà sọ pé ó ti yẹ kẹ́ ẹ wá sórí ètò gan ni, ṣùgbọ́n torí ọwọ́ tó kún yín báyìí, òun lè fi ráyè wá. À ń retí lórí ètò Ká Sálàyé, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo apanupọ̀ pé bàbá bàbá lẹ jẹ́ fún wa. Iwájú iwájú báyìí náà ni ọ̀pá ẹ̀bì tí yóò mọ ré sí pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Ẹ ti wá dàgbà ní ẹ̀ ní dàgbà àyà pẹ̀lú àṣẹ Ọlọ́run o. Ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jòbì, ọjọ́ yín ó dalẹ̀, yóò sì tún máa di alẹ́ sí ni. Tó mo wá kí èmi my first cousin, my personal person, ìyẹn náà ni ẹ wọ́n sọ lórí ètò pé mo wá láti ìdílé olùṣọ́ àgùntàn àti ajínrere, pastors, evangelists, prophets, á pọ̀ rẹpẹtẹ nínú ìran wa. Ó rọ̀ nínú bọ́dì ni, ṣùgbọ́n mi fẹ́ fi olùṣọ́ àgùntàn síwájú orúkọ ẹ̀. Ó náà ni mo máa ń pè ní Akin mi ọ̀wọ́n, Akíntáyọ̀ mi ọ̀wọ́n. Bẹ́ẹ̀ ni, ó náà ni Akíntáyọ̀ Adéyẹyè, Akíntáyọ̀ mi pàtàkì, Akíntáyọ̀ mi ọ̀wọ́n. Mo kí ẹ o, ẹ yí pé ó kú ayọ̀ ọjọ́ ìbí lórí ètò Ká Sálàyé. Kí wá ṣèmi nìkan ni mò ń kí ẹ, ń pẹ́ láwọn èèyàn mi ní ọlájọ́ ń kí ẹ, nítorí wọ́n ní pé a kí ló dé wàá dé ewúrẹ́ Akíntáyọ̀ mi ọ̀wọ́n. Bẹ́ẹ̀ ni, kò lè yé wọn, àwa mẹ́ta náà ni àrùn mẹ́ta wa kì í dọ̀bẹ́ nù, ṣùgbọ́n tí ẹ ò là rí sọ lórí ètò lẹ́ẹ̀ni báyìí. Ẹ gbogbo bí tí o ti ń wò mí, ibikíbi tó bá ti ń wò mí, àti gbogbo tó bá ń wò ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Adéjọkẹ́ náà ni Adéjọkẹ́ rẹ̀ ọ̀wọ́n olóńkì ẹ pé ó kú ayọ̀ ọjọ́ ìbí, wàá gbó, wàá dògbó, wàá fọwọ́ páwú, wàá fèrègì jòbì, iṣu ọmọ àjìnà fún ẹ jẹ láṣẹ Elédùmarè. A máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Bá a ṣe jọ ń kéwèé, kí a ṣe jọ ń kọ̀wọ́ orin bọ̀ láti kékeré, ìkọ́kọ́nu wo ní yọ sọnù ṣáájú ọjọ́ ayé wa. Gbogbo pátápátá báyìí la máa dàgbà, tá a máa dògbó láṣẹ Elédùmarè. Ẹ àwa ní kánjú jáde láyé ṣáájú àwọn òbí wa. Ẹ á ti jẹ́ ẹni á ti rí ìbẹ̀rẹ̀ wa, wọn ò ní rí òpin wa. Àwọn ìyàwó wa àti àwọn ọkọ wa, láṣẹ Elédùmarè, àjọ bá ara wa lò pẹ́pẹ́pẹ́. Mo kí ẹ o, Akin mi ọ̀wọ́n, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Thank you very much. Ẹ jẹ́ kí nílé agbára tí n bá padà dé, ń pè lálejò mi, lájọ máa jíròrò nípa ọ̀rọ̀ kínni bí ìfun ọmọdékùnrin kan ṣe dàwátì ní ilé ìwòsàn kan. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, wọ́n ní nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù, ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ilé ìwòsàn kan nílé ìpínlẹ̀ Èkó.
Tó sì jẹ́ pé gómìnà àti àwọn ilégbèmọ̀ aṣòfin wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n sì ń tanná wádìí ohun tí ó ṣokùnfà. Àlejò mi ti wà lórí ìlà báyìí, wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ mi nílé àgọ́dọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ èyí tí wọ́n gbé dání. Dókítà oníṣègùn òyìnbó ni wọ́n. Àwọn náà ni ẹni tó jẹ́ aláṣẹ tó máa ní chief medical director ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Èkó ń bíbáyìí. Òun ni wọ́n, àwọn náà ni Túnjí, Dr. Túnjí Akíntadé. Ẹ máa gbóhùn wọn báyìí, wọ́n kí ẹ̀yin ará lé pé ẹ káàsán ká tó wá tẹ̀síwájú nínú ètò. Dókítà, ẹ mọ̀ káàsán.
Ẹ káàsán máa o, olóòtú, ẹ káàsán máa o, gbogbo ilé o. Àdẹ̀kú ètò yìí náà o, á fún wa sí dáadáa o.
Àmín, àmín. Ohun dókítà wa náà lẹ ti gbọ́ yẹn. Ẹ bàbá, ẹ jẹ́ ká gba bí ìwọlé ọ̀rọ̀ nípa Adébọ́lá èyí tó ṣẹlẹ̀ tó yẹ pa wuyewuye ó wà ń gbòòrò, ó hàn ń gbòòrò báyìí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá a tàn mọ́lẹ̀ sí nǹkan tó lè fà á tó máa fi di pé ìfun ọmọ ènìyàn ń di nǹkan tó ń di àwátì nígbà tí ó ń gba ìtọ́jú lọ́wọ́?
Tó ọ̀rọ̀ náà ó yà mí lẹ́nu nígbà tí a bẹ̀rẹ̀ sí máa rí káàkiri káàkiri. Àkọ́kọ́, aláti jẹ́ kí gbogbo information tá a bá ń fáwọn èèyàn kó wà, kó jẹ́ ògidì ọ̀rọ̀. Kò sí ẹni tó lè gbé láì rí pé ó ní ìfun. Ọ̀nà mẹ́ta ni máa fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà.
Ẹ ṣáà wò ó.
Alákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé ìfun ó jẹ́ pàtàkì ní ara ọmọ ẹ̀dá, torí pé ibẹ̀ lómi ń gbà wọlé, ibẹ̀ ló ń jẹ ń gbà wọlé. Ìfun yìí, ọ̀nà méjì ló dẹ̀ wà. Ìkan wà tá à ń pè ní ìfun kékeré, ìkan wà tá à ń pè ní ìfun ńlá. Ìfun kékeré yìí, ó tó bí nǹkan bí 20 feet. Àyè ìfun kékeré yìí, ìfun ńlá yẹn ní bí nǹkan bí 5 feet. So ìfun yìí gùn tó jẹ́ pé téèyàn bá máa sọ pé òun fẹ́ gé dànù, ó jẹ́ nǹkan tó jẹ́ ìyanu fún àwọn dókítà. Tàbá gbọ́ bẹ́ẹ̀ yẹn pé èèyàn sọ pé wọ́n gbé ìfun òun lọ, ó jẹ́ nǹkan ìyanu. Lóòótọ́, tí apá kan bá jẹrà nínú ìfun, wọ́n máa ń gé kúrò.
Kékeré. Ṣé nínú fún kékeré àbí?
Àti kékeré o àti ńlá o, tí apá kan bá jẹrà ń bẹ̀, wọ́n máa ń gé kúrò. Tó bá dẹ̀ gé kúrò, wọ́n máa treat ẹ̀ bí wọ́n ṣe ń treat medical waste ni. Bọ̀ àmọ́ pé kí wọ́n wá mú gbogbo ìfun kan wá gé kúrò pátápátá, ó jẹ́ nǹkan tí ó yà wá ní ẹnu. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀dùn ọkàn mi lọ bá Débọ́lá àti màmá ẹ̀ náà, torí pé photograph tá a rí nígbà tí ọmọ yẹn gbádùn, ó fi hàn wá pé ìfun ẹ̀ ó pé pérépéré.
Débọ́lá bẹ́ẹ̀ ni.
Now, nígbà tí a dẹ̀ tó wá rí tó wá sì yìí nísìn, tí wọ́n sọ pé ìfun ẹ̀ ní òsín bẹ́ẹ̀, nǹkan tí ó yẹ kí a ṣe lẹ́yìn ìgbà tí a ti ń polongo pé ẹ bá wa ṣí ẹ o, kí gómìnà bá lè rí kán bá lè fún wa ní ẹ̀tọ́ tí ó yẹ ọmọ ẹ̀dá láti tètè ràn lọ́wọ́ láti lè jẹ́ kí Bọ́lá lè wà láàyè. Kò sí nǹkan tó rọ̀ǹgì nínú ìpolongo yẹn. Èyí tó wá ṣe pàtàkì jùlọ òun ni pé a gbọ́dọ̀ ya fọ́tò ìfun yẹn nísìnyí ká compare.
Ṣé etí Ká ya fọ́tò nínú ẹ̀ bó ṣe wà yẹn ń sìn?
Bí inú ẹ̀ ṣe wà nísìnyí, ká ya fọ́tò ẹ̀. Tá bá ya fọ́tò ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe yà á ká tó ṣe operation, à á rí bóyá ìfun yẹn ó ti kúrò bẹ́ẹ̀ ni, àbí part ló kúrò bẹ́ẹ̀ ni, àti àbí everything. So a nídìí ká tó lè máa sọ pé ẹnìkan gbé ìfun kan lọ ìyẹn náà, a gbọ́dọ̀ wá ìdílé dáadáa. Yes, ọmọ yẹn sick, ó dẹ̀ ti ó ti rù ìyàtọ̀ sí bó ṣe wà nígbà tí kò sick rárá. Ìdí tó fi jẹ́ pé tíyàn bá ní appendix, tẹ́tí rí ìfun kékeré àti ìfun ńlá yẹn, ibì kan ló ti so pọ̀. Ibi tó ti so pọ̀ yẹn, òun ni appendix wà. So tí appendix bá bẹ̀rẹ̀ sí ní máa dùn yàn, Nǹkan tó máa ń ṣe òun náà máa ń yọ kúrò.
Wọ́n máa yọ kúrò.
Tó bá wá yọ kúrò, ó ṣeé ṣe lẹ́yìn ìgbà tó ń yọ kúrò yẹn, ibi tí wọ́n ti so papọ̀ kó padà tú. Tó bá tú, nǹkan tó wà nínú èyí tó wà nínú ìfun tó jẹ́ oúnjẹ àti ìgbẹ́ àti omi àti everything á máa leak, á máa dà sínú Àgbẹ̀dù yẹn, á máa dà sínú ikùn fúnra rẹ̀.
ara.
Tó bá dà sínú ikùn yẹn, ikùn á máa ga. Ìgbà míì máa ń wà tó bá bẹ́ bẹ́ẹ̀ yẹn, sáré pé òun ò tí operate rárá, tó bá bẹ́, ara mọ bó ṣe máa wall ẹ̀ off, á wá form bí bọ́ọ̀lù. Tó bá form bọ́ọ̀lù yẹn, operation yẹn, stages ni wọ́n máa ṣe. Wọ́n á kọ́kọ́ yọ gbogbo oyún tó ṣe kó tó ṣe síbẹ̀ yẹn, wọ́n á ṣẹ̀ tí wọ́n á mobilize ìfun yẹn sí ara wọn. Àwọn ẹnu ibi tó ti bẹ́ yẹn á ti jẹrà, tó wọ́n lè gé díẹ̀ Díẹ̀ kúrò bẹ́ẹ̀.
kúrò.
Ó yàtọ̀ sí pé wọ́n wá gbé ìfun kúrò.
Wọ́n gbé gbogbo ìfun
Ìfun ṣe kò ṣe abẹ́rẹ́ o.
Ah, òun náà ló yà wá lẹ́nu pé ńgbà tó ń ṣe fún ẹran tó máa kó lọjà tó máa lọ tà, ó ṣe wádìí nǹkan tó yẹ pé.
Ìfun dẹ̀ níyì, ṣe mọ̀ pé bí wọ́n ṣe fi pariwo rẹ̀, wọ́n ní organ stealing àbí nǹkan kan. Ìfun ń ṣe organ tí wọ́n kò wà kò common nínú organ tó máa ń transplant o. Kò dàbí liver, kò dàbí heart, kò dàbí kidney.
Wọn ṣe kó kò ṣe kó láti inú èèyàn kan, kò ṣe kó láti inú èèyàn kan kó sínú ẹlòmíì.
Kò sí bẹ́ẹ̀, kò sí kankan lẹ́bi ṣe àní adult ìfun kékeré about 20 feet ni. Ẹ mọ bí 20 feet ṣe gùn tó. Ìfun ńlá yẹn about 5 feet ni, quarter of the long one of the short of the small intestine ni.
Small intestine.
So ó yà wá lẹ́nu, but ìpolongo nǹkan tí wọ́n máa sọ náà nìyẹn so that a lè rí attention, but bọ́n ṣe ń sọ yẹn, ó ní ìpalára fún àwọn iṣẹ́ tá a gbé dání. So nítorí ẹ̀ láti lè kọ́kọ́ wádìí. Tíjọba dẹ̀ bá ti gbọ́ bẹ̀ yẹn, ìjọba ní àwọn ètò tó máa ń ṣe. Wọ́n máa set up panel, wọ́n á investigate, wọ́n á jọ, wọ́n á pe àwọn dókítà tó ti ṣiṣẹ́ ní gbogbo bẹ̀ yẹn àti tó wà private àti wọ́n á kó gbogbo wọn jọ, wọ́n wá ní kó wádìí kìíní yìí dáadáa. Àmọ́ láàárín ìgbà tó wádìí yẹn, ọmọ yẹn ló yẹ ká kọ́kọ́ mójútó.
Ní bó ṣe ń ṣèwádìí lọ́nsìn, kó máa tọ́jú ọmọ lọ.
Ọmọ ní kọ́ kọ́kọ́ mójútó, ọmọ ni ó wà important jẹ́ sí gbogbo ìwádìí yẹn kékeré ni. Kí ó bá máa kò jẹ́ kékeré náà, kó bá má ti ṣẹlẹ̀ mọ́ ìyànàtà. Àmọ́ ọmọ yẹn ó gbọ́dọ̀ a gbọ́dọ̀ dólà ẹ̀mí ẹ̀.
Ẹ jẹ́ ká wá wò ó báyìí, jẹ́ ó ṣeé ṣe pé ní tòótọ́ kájẹ̀ jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ́ yìí ń gbà tán ṣèwádìí wípé ìfun o, wọ́n bóyá ẹni 20 feet ní ìfun kékeré, bóyá bíi 5 ti dín bẹ́ẹ̀ àbí 10 ló dín, ǹjẹ́ ó ṣeé ṣe kí àlàáfíà tún tó ara ọmọ yìí tó wá pé bóyá bíi 5 àbí 10 ló dín bẹ́ẹ̀?
Now, ẹ ṣeun fún ìbéèrè yẹn. Irú àwọn ìbéèrè tí dókítà máa ń like láti máa dáhùn délé. Ṣe ti rí ìfun kékeré yẹn, ọ̀nà mẹ́rin ló tún pín sí. Gbogbo àwọn oríkèéríkèé tá à ń sọ yìí, ó ní iṣẹ́ tó ń ṣe. Màá ṣàlàyé dáadáa nísìnyí. Ṣe ti rí ìfun ńlá, omi ló máa ń fà ń tiẹ̀ àti àwọn nǹkan tá à ń pè ní electrolyte, omi ló máa ń fà. Oúnjẹ tó bá ti débẹ̀, ó máa jáde bẹ́ẹ̀ ni, kò sí kò ṣe àǹfààní fara mọ́. Gbogbo oúnjẹ tó bá wọnú ara, gbogbo mùdùmùdù nínú oúnjẹ yẹn, ìfun kékeré ló máa fà á. Àti tí ìfun ńlá àti ti ìfun kékeré, gbogbo ẹ̀ tó bá ti ń lọ báyìí, inú ẹ̀dọ̀ tá à ń pè ní liver, inú ẹ̀ ló máa gbà wọnú ara. Oríṣiríṣi machine ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà nínú ara tó ń ṣiṣẹ́ yẹn. So tí àkọ́kọ́ ìfun kékeré tó bá gé, oúnjẹ àti protein àti carbohydrate àti fat, òun ló ti dáràn yẹn.
Ẹ̀yẹn tó bá ká pé wọ́n gé bíi feet 5, èmi protein àwọn oúnjẹ wọ́n ti wọ́n ní níbi gbà kọjá.
Gbogbo bí tá à ń sọ yìí, Tí wọ́n tí appendix wà yìí, last part pátápátá ló wà.
Ẹ tẹ̀síwájú.
Last part pátápátá ló wà. Except tó bá jẹ́ pé ẹni yẹn wọ́n shoot ẹ̀, ìfun yẹn, ìbọn yẹn wá gba, ó wá gba, ó wá bẹ́ oríṣiríṣi àyè Nínú ìfun yìí, òun ló máa dé gbogbo bẹ̀ yẹn.
Nínú fún.
Ìfun ní appendix, òun kẹ̀ kí ń gbé ìfun jáde rárá rárá rárá. Ibi terminal yẹn pẹ̀lú ibi tí ìfun ńlá ti bẹ̀rẹ̀, ibẹ̀ nìkan ló máa operate, wọ́n á lè dá ìfun padà síbẹ̀.
Ní tó túmọ̀ sí pé kẹ́tọ́ tẹ̀síwájú, bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé àìsàn tó ń ṣe Adébọ́lá, appendix ló ní.
Gẹ́gẹ́ bí fídíò yẹn ṣe sọ, appendix ni wọ́n sọ fún wa. Now, tó bá jẹ́ pé appendix yẹn bẹ́ kí wọ́n tó wọlé, ó ṣeé ṣe tá a bá wo iye wákàtí tó fi bẹ́ ṣẹ́tí gbogbo nǹkan tó wà nínú ìfun àti oúnjẹ àti acid, gbogbo ẹ̀ máa dà síta. So àtàsìdì yẹn, ó wá lè ti máa wá jẹ àwọn ẹran yẹn.
Àwọn ẹran tó wà nínú.
Gbogbo àwọn ibi tó bá ti wá rí pé ó ti jẹ tí kò wà viable mọ́, wọ́n lè yọ àwọn yẹn kò, because tí wọ́n bá dé mọ́bẹ̀, àárẹ̀ ìdíbọn náà ti parí. Àmọ́ kò rọrùn láti wá sọ pé a mú even pipe ká yọ kúrò. Kò rọrùn. Torí pé gbogbo àwọn ìpele ìpele náà sọ nínú ìfun kékeré ìgàn apalára, ó ní nǹkan tó so mọ́lẹ̀.
Kò rọrùn. Tí kò ìpele kọ̀ọ̀kan nìkan tó iṣẹ́ tó ń ṣe.
Ìṣọ́dẹ̀ níṣẹ́ tó ń ṣe. So dókítà ò dẹ̀ ní yọyọ nǹkan tó ní tó máa fi jẹ́ kí gbogbo operation tó ṣe kó tètè heal.
Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú báyìí pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe ń sìn. Ẹ ní ìpele ìpele làwọn òfin yìí wà. Iṣẹ́ tí ibi tí wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ abẹ, kò ṣeé ṣe kán kó gbogbo òfun kúrò ní ara ọmọ yìí kó wá di pé ó máa sọnù. Kì í ṣe nǹkan tí wọ́n ń tà, wọn ò dẹ̀ lè gbé lọ sọ́dọ̀ èèyàn kan lọ tà, kì í ṣe tí wọ́n ń transplant bíi kidney.
Wúlò fẹ́ anybody tó fẹ́.
Kò wúlò fẹ́yàn kankan. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú báyìí pẹ̀lú ariwo tó jáde, torí àti ìgbọ́ ní pàtó pé àwọn ilé ìwòsàn, torí ilé ìwòsàn aládàáni ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé ó gbé lọ sí ilé ìwòsàn tìjọba. Àwa ti gbọ́ ní pàtó báyìí wípé irọ́ o, àṣẹ bẹ́ẹ̀ o, tọ́rọ́ nígbà tó kọ́kọ́ gba ìwòsàn ní ti aládàáni, ara ẹ̀ yá, ó padà sí iléèwé. Lẹ́yìn ìgbà náà ló tún di pé kínní kó tó di pé wọ́n á dé ilé ìjọba ti ìwòsàn ìjọba náà, wá rí i pé àbí abala àwọn ọ̀fun kan ó ti kúrò ńbẹ̀. Ǹjẹ́ ẹ rí ọ̀nà pé bóyá ọ̀rọ̀ à ń dúnrún mọ́ni àbí láti bá ṣe dókítà jẹ́? Ǹjẹ́ ẹ ṣàkíyèsí ẹ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Ẹ ṣe mọ̀ pé ẹ ṣeun pẹ̀lú ìbéèrè yẹn. Ṣé ti rí àwọn olórí wa àti ní aládàáni àti ní ìjọba, àwọn ni wọ́n máa pe àwọn tó yẹ kó pè.
Ìjọba.
Mo mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí láti fídíò yẹn ti ṣẹlẹ̀, gbogbo wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́. But iṣẹ́ yẹn kò ń ṣe iṣẹ́ wọn á sọ síta. Wọ́n ṣe ó dìgbà tó máa ṣe tán kọ́ wá tó wá pẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bí mo lè ṣe sọ, oníṣẹ́ ìwádìí ló wà important. Ọmọ yìí gangan la gbọ́dọ̀ tó láì ní ẹ̀.
Kí wọ́n rẹ jẹ́ ká wò báyìí, kí ni irú àwọn ìtọ́jú tẹ́ rò pé ó yẹ kí ọmọ yẹn máa kó mọ là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí?
Irú àwọn kan wo ló máa là kọjá?
Irú ìtọ́jú tó yẹ, ìpele ìpele tó yẹ kó máa jẹ́.
Irú ìtọ́jú tó yẹ kó Irú ìtọ́jú tó yẹ kó ṣe, alákọ̀ọ́kọ́, alátikọ́kọ́, ṣẹ́tìrì, kò sí bí èèyàn ṣe wà ní ayé tí ò bá ti rí glucose, kò lè gbádùn, because glucose ni energy tó fi ń gbé.
Àtàgbà àtọmọdé.
Gbogbo nǹkan tó bá ti ń ṣẹ̀mí, glucose ni wọ́n fi ń gbé. Ara ló dẹ̀ máa convert ẹ̀ sí irú glucose tó fẹ́ lò náà. Àti inú òfun yìí, òun ni glucose ti ń wọlé. Àwa sí àyè gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé fún ti kúrò bẹ́ẹ̀, òun ni wọ́n máa lo alternative tó jẹ́ drip láti máa fi supply ẹ̀ ní glucose. Glucose ọ̀rẹ́ supply yẹn directly ló ń lọ sínú ara, torí pé ní drip ló wà. Kò.
Ó ṣe glucose nìkan lèèyàn need tó jẹ́ energy, tó ní agbára. Èèyàn need protein láti máa fi build gbogbo ẹran àti iṣan ara. Èèyàn need fat láti máa fi dáàbò bo ara ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní máa fún ní àwọn nǹkan kan láti máa fi ṣe iṣẹ́ tí yẹ kí ìfun ṣe, tó lè dà bí ìfun.
Kò lè dàbí.
Kò lè dàbí ìfun.
Ojú àpò lè jojú ara báyìí nǹkan tá à ń gbìyànjú láti sọ. Ẹ jẹ́ ká wá wò báyìí, ǹjẹ́ lábẹ́ òfin ẹ̀yin oníṣègùn òyìnbó, ǹjẹ́ òfin kan rọ̀ mọ́ irú nǹkan báyìí pé tírú awuyewuye báyìí bá wáyé o, ẹni tí àwọn ọ̀rọ̀ yìí ṣí mọ́ lórí o, nǹkan báyìí ló yẹ kó ṣẹlẹ̀ àbí gbèsè báyìí ló yẹ kó gbé? Ǹjẹ́ ó wà lábẹ́ òfin ẹ̀yin oníṣègùn òyìnbó?
Dáadáa, dáadáa ló wà, dáadáa pàápàá.
Ẹ ṣáà
Tó dẹ̀ ti bí example ẹ̀ ti wà.
Ẹ jẹ́
Alákọ̀ọ́kọ́ wádìí pé sẹ́ni tí ó yẹ kó ṣe operation yẹn, tóun ló ṣe, ṣé ó ní capacity láti ṣe? Ṣé àwọn nǹkan tí ó yẹ kó ṣe kó tó ṣe operation yẹn, ṣé wọ́n ṣe? Alákọ̀ọ́kọ́, ṣọ́n ṣe ìwádìí tí wọ́n ń pè ní investigation dáadáa? Ṣé wọ́n sign consent letter? Nǹkan táwọn lọ́ọ̀yà fẹ́ wò nìyẹn o. Ṣé wọ́n sign consent? Now, consent yẹn ó pé oríṣiríṣi. Ìta má ti lọ sínú details yẹn because ẹ̀ kò ń ṣe pé à ń sign nìkan náà fún consent. Ordinarily, tó bá sanwó operation, o ti consent yẹn. Then nínú consent yẹn, wọ́n tún wá wò ó, ǹjẹ́ wọ́n ṣàlàyé fún ẹni tí wọ́n fẹ́ operate, àbí tó bá jẹ́ minor ni, bí Débọ́lá ti rí yìí tí ò tí tó 18 years old, Tí wọ́n ṣàlàyé fún àwọn tó ń gbọ́ pé nǹkan báyìí, ṣé ó yé wọn?
Ọmọ 12.
Gbogbo ẹ̀ náà ni wọ́n máa ń àwọn nǹkan kan wà tó máa ń ṣe. Tí wọ́n bá wá find out pé nǹkan kan along the line ló yẹ, irú ìdájọ́ tó yẹ kó ṣe ó wà.
Tó bá jẹ́ aládàáni, ìdájọ́ tó yẹ kán ṣe wà. Tó bá jẹ́ tìjọba ní kọ́ pé iléèwé ilé ìwòsàn ìjọba.
Kò Kò ń ṣe, kò sí aládàáni yàtọ̀ sí ìjọba tó bá ti jẹ́ iṣẹ́ dókítà oníṣẹ́ ìyìnbó báyìí. Gbogbo the same law ló apply to anybody.
Ṣé àwa ń wò báyìí sìn kọ́wé pé bóyá ilé ìwòsàn tìjọba tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ṣọ́ máa ti ilé ìwòsàn yẹn pa ni, àbí dókítà tí àwọn tó ṣiṣẹ́ níbẹ̀ ni wọ́n máa jẹ́jọ́?
Kò ń ṣe pé wọ́n máa ti ilé ìwòsàn pa. Ilé ìwòsàn pa kọ́ là ń sọ yìí sí. Ẹni tó operate ní problem nísìnyí.
Lọ́ máa gbá mú.
Kò ń ṣe ilé ìwòsàn ló ṣe ẹ̀.
Ó dà, ẹ a dúpẹ́ fún àkókò tẹ̀tẹ̀ ní fún wa. Ẹ jẹ́ ká wò báyìí, kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún ìkíní aráàlú tó lè ti bá a tàn mọ́lẹ̀ sí ju bí ìwé ìròyìn ṣe gbé, ẹ ti tàn mọ́lẹ̀ sí ju bẹ́ẹ̀ lọ báyìí sìn. Kí wọ́n á ní ìmọ̀ràn tẹ́ ẹ ní fún aráàlú àti àwọn òbí ọmọ yìí?
Ẹ ṣeun gan, ìmọ̀ràn mi pọ̀, ẹ̀ẹ́dẹ̀ ní bínú ti bá ń
Ẹ bá a tẹ̀síwájú, ẹ tẹ́ bá a sọ bí bóyá mẹ́ta, méjì sí mẹ́ta.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni fún àwọn dókítà. Kò sẹ́ni tó jẹ́ bàdá ìbàjẹ́ wọ́n ti máa ń sọ ní street language. Iṣẹ́ tó bá yẹ ká ṣe, bó ṣe yẹ ká tó, ká gbìyànjú láti máa tó bẹ́ẹ̀. Ká má kánjú lọ ṣe àwọn iṣẹ́ kankan torí pé aráàlú òye ti ń pọ̀. Consent letter tó bá yẹ ká ṣe, nǹkan tó bá yẹ ká ṣe, gbogbo ẹ̀ ní ká kọ́lẹ̀ sínú ìwé. Ká má sọ pé àpò kásìkò kò ṣe kíní kan, jẹ́ kí sáré lọ ṣe kíní. Ẹ kọ́lẹ̀, ẹ dẹ̀ jẹ́ kó ṣojú àwọn tó ní iṣẹ́. So consent ó gbọ́dọ̀ wà, appropriate investigation ó gbọ́dọ̀ wà.
Ó di méjì.
Tó máa ń sábà fà á tí wọ́n máa ṣe ń sọ pé àjẹ́ ká ṣe báyìí, jẹ́ ká fi lélẹ̀, jẹ́ ká fi lélẹ̀, òun ni pé tá a bá fẹ́ wo appendix létè pẹ̀lú bí ọ̀rọ̀ owó ṣe rí, hospital tó lè operate appendix less than 500,000.
₦500,000.
Bẹ́ẹ̀ ni, tó bá Gbogbo àwọn èèyàn wọ́n máa ń cut the cost so that wọ́n á fẹ́ help the patient, àwọn náà fẹ́ make sure pé wọ́n keep the patient and all that.
Appendix.
Gbogbo ẹ̀ òun náà máa ń jẹ́ kó máa compromise àwọn nǹkan kan.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Tó tí wàhálà bá ṣẹlẹ̀, dókítà ló máa mú. Nínú tíátà, kò ṣe dókítà nìkan ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
You understand?
Àwọn nọ́ọ̀sì náà wà ńbẹ̀.
Ẹni tó Lead, ẹni tó lead, òun ló máa mú. So téèyàn bá ń ṣíwọ́ wájú, kó máa wẹ̀yìn nínú iṣẹ́ tẹ́ agbédání. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn media.
Àwọn oníròyìn.
Social media ti gba Social media ti gbàṣẹ́ lọ́wọ́ àwọn media máa.
Àwọn oníròyìn. Mo láwọn oníròyìn ẹlẹ́jẹ̀.
Àwọn oníròyìn ẹ̀hẹ́n. Social media tó wà yìí ti ó ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn media because àwọn tó ń record, wọn ò ní professional quality tó àwọn tó kọ́ iṣẹ́ yẹn. So wọ́n kàn máa gbé anything jáde. So information dẹ̀ ní yìí wà very very important. So tí èèyàn bá ní right information, àti pé ẹni tó máa information yẹn tí ò bá wà ẹ tí ó tó ní education ò tó nǹkan tó fẹ́ gbà, ibi tó máa gbé gbà, ó máa kò ní ó máa yẹgẹ.
Tí ò lóye tó lórí
So ó better kí a ní right information tó máa gbé jáde. Ní pàtì government, nǹkan tó mi mọ̀ tí mo dẹ̀ mọ̀ pé ó yẹ kó tó máa ṣe lọ́wọ́ báyìí, òun ni pé wọ́n á ti bọ́ síbẹ̀. CMD hospital yẹn á ti wà on top of it, á ti pe head of department, wọ́n á ti pe surgeon, wọ́n á ti lọ rí patient yẹn, wọ́n á ti wo nǹkan tó lè ṣe láti lè dóòlà ẹ̀mí ẹ̀ kó tó di pé wọ́n máa ṣe investigation. Kódà àsìkò tó bá investigate yẹn, doctor yẹn wò ní gbà tó ṣiṣẹ́ because he is not in under mental condition tó wà, ó lè affect nǹkan míì, tó wò nígbà kó ṣiṣẹ́. So gọ́ọ̀mẹ̀ntì ṣe, private náà ṣe, gbogbo náà dẹ̀ ní ètò.
Àwọn association yìí náà.
Tí information báyìí bá jáde, the best thing ni kí ọkọ́kọ́ call attention wọn sí immediately láti save life kí ọ̀ tó bẹ̀rẹ̀ social media, because life tó ń save lójoojúmọ́ ó pọ̀ ju ìkọ̀ọ̀kan tó ń jáde lẹ́ẹ̀kan yìí lọ.
Ẹ ṣe púpọ̀. Ẹ ó dá mi lójú pé àwọn ẹgbẹ́ yín náà, Medical Doctors Association, àwọn náà ti dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀gá wa gbogbo wọn tí wọ́n á ti gbé sọ́wọ́, wọ́n á ti gbé sọ́wọ́, tí máa ṣe iṣẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí.
A dúpẹ́ púpọ̀ fún àkókò tí ẹ fi sílẹ̀ láti bá aráàlú sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Adébọ́lá Bright tí ọ̀rọ̀ ẹ̀ hàn dé báyìí o pé ìfun ẹ̀ràn ti kó lọ. Nígbà tẹ́mi ti ẹ̀ka mo ní ṣé ìfun wá dàbí ìfun ẹran ni? Wọ́n dẹ̀ ṣàlàyé sí pé kò tiẹ̀ jọ́ pé wọ́n kó gbogbo òfun kúrò lára ẹ̀, wípé kò ṣeé ṣe. A dúpẹ́ púpọ̀, dókítà wa tí wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò yẹn, Dr. Túnjí Akíntadé. A máa rí yín bá sà o.
Ẹ ṣeun gan máa àdúpẹ́ tí ẹ fún wa ní opportunity láti bá àwọn aráàlú sọ̀rọ̀ lórí ètò ìlera ẹ̀.
Ẹ ṣe.
A máa jó wa ṣe o.
Àmín, a tún máa kàn sí yín o.
Ọlọ́run bá mú Adébọ́lá, Ọlọ́run bá mú àlàáfíà tó.
Àmín.
Ọlọ́run adé fi ọkàn màmá ẹ̀ náà balẹ̀ o.
Àmín, àmín. Ẹ ṣe púpọ̀ sà, ó dìgbà kan náà.
Ó dìgbà kan náà wà.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látọ̀dọ̀ dókítà wa yẹn. Oníṣègùn òyìnbó ni wọ́n nípa ọ̀rọ̀ ti Adébọ́lá náà ni o, Adébọ́lá Akin-Bright, èyí tí ọ̀rọ̀ ìròyìn ẹ̀ tó hàn dé nígbà tí màmá ẹ̀ fi wọ́n fọ́nrán kan hàn jáde pé ẹ dákun, gbogbo òfun ọmọ òun ni wọ́n ti kó lọ. Àwọn ilé ìlú mú wa tá a fi bọ́ sí gbòòrò tá a pé ìkan lára àwọn dókítà tó lè bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, nítorí gómìnà wọ́n ti dá sí i, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin gan ti ìpínlẹ̀ Èkó, àwọn gan ti gbé ìgbìmọ̀ kan dìde ní tí wọ́n ní pé kí ẹni tó jẹ́ ìkan lára wọn, ìyẹn honourable majority leader Mr. Noheem Adams, kó jẹ́ alága olùwádìí lórí ọ̀rọ̀ Adébọ́lá Akin-Bright. Àrírìn jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún bá wa ṣe tòní. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ilé fún ìfẹ́ tí ẹ ní sí wa. Ó dá mi lójú pé gbogbo ibi tẹ́ ti ń wò wá báyìí, ó ti hàn sí wa gbangba gbangba báyìí pé kò ṣeé ṣe kí wọ́n kó gbogbo ìfun tó wà nínú èèyàn kan, pàápàá jùlọ ẹ̀fun kékeré. Wọ́n sì ti sọ ìwọ̀n tó gùn tó, àti ńlá ni o àti kékeré ni o. Wọ́n ní kò ṣeé ṣe. Àwọn gbèsè tó yẹ kan gbé, wọ́n ti ṣàlàyé lórí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí í ṣe ìtọ́jú kọ́ńdóòlà ọmọ òun là kọ́kọ́. Àwọn wa tó ti gbà wá nímọ̀ràn, pàápàá jùlọ ẹni tí máa mẹ́nubà ó ní ti àwọn oníròyìn ẹlẹ́jẹ̀. Olúmi ti ẹ̀dùn pé wọ́n dárúkọ pé àwọn tí wọ́n ní ìmọ̀ àti òye tó nípa bá a ṣe ń gbé ìròyìn jáde, Ó yẹ ṣe pé bí ara ìbára ìyá ṣe gbóná sí ló ṣe sọ̀rọ̀. Wọ́n ti sọ ṣáájú náà kó tó lè pọ́n bẹ̀rẹ̀ sí ṣàlàyé. Wọ́n ní pé wọ́n ń pín fọ́nrán ẹ̀ títí títí kó fi dọ́dọ̀ gómìnà. A sì dúpẹ́ náà bó ti sọ ṣáájú ní ètò yìí pé gómìnà ti gbé ìgbésẹ̀ pé gbogbo ìtọ́jú pátápátá tó yẹ kí ọmọ tọ́mọ yìí nílò yìí pé kán bẹ̀rẹ̀ lórí ẹ̀, yìí pé àwọn náà máa sanwó ìtọ́jú ọmọ yìí. Wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́. Lára ìta sọ náà ni pé bàbá ṣàbẹ̀wò síbẹ̀ láì sọ fún wọn pé òun bọ̀. Ẹ̀yin ará ilé, ṣé ẹ wá rí i pé ní ìpínlẹ̀ Èkó, dókítà ni o, gọ́fúnà ni o, àmì gómìnà ni o, ilé ìgbìmọ̀ aṣòfin ni o, gbogbo wọn pátápátá náà wà lójú iṣẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ọlọ́run Elédùmarè á bá fún ọmọ yìí ní àlàáfíà tó péye gẹ́gẹ́ bí dókítà wa ti ṣàdúrà. Táwa náà ta jábìyamọ nílé agbára bí tá à ń ṣàdúrà, àtẹ̀yìntẹ̀ wà nínà tẹ jábìyamọ, àti bàbá ọmọ àtìyá ọmọ, láṣẹ Elédùmarè kankan nù wa kò ní wọn ní fi ikú ọmọ sèwárọ̀, àní dààmú lórí ọmọ òun láṣẹ Elédùmarè. Àlàáfíà tó péye Ọlọ́run bá wa dá padà sí ara Adébọ́lá. Dókítà òde ọ̀run, kábíyèsí ẹ̀ Elédùmarè, tó dókítà náà láwọn ń gbìyànjú ni pípé ṣíṣe ó wà lọ́wọ́ Ọlọ́run ọba. Kí o gbọ́ pátápátá ká gbọ́ wàdúrà sókè. Èmi ọmọ wòlíì, ọmọ yín, àbúrò yín ni, àtẹ̀gbọ́n àwọn kan. Wọ́n dágbére lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí pé ire àti àánú yóò máa tọ gbogbo wa pátápátá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.